Ẹ káàárọ̀. Mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Gbogbo àwa ọmọ Yorùbá tá wà ní diaspora, mo kí wa ìpè àkú àwẹ̀. Àwa tá a jẹ́ Mùsùlùmí, àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, mo kí wa wípé a kú Lẹ́ǹtì. Àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe, mo kí wa, ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. A ní jẹ́ kó sú wa, a dẹ̀ ní jẹ́ kó rẹ̀ wá. Gbogbo ọ̀nà tó bá dáa tó bá máa rìn láti fi jẹ́ pé kí ìfọ̀kànbalẹ̀ kó wà nílẹ̀ Yorùbá lápapọ̀, gbogbo ẹ̀ la máa rìn. Torí ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí, tá a bá gbé yẹ̀wò dáadáa, à ń pààyàn, à fi ń ṣètùtù owó, à fi ń ṣètùtù ọlà, à ń pa àwọn èèyàn, à ń lọ wú òkú tí wọ́n ti sin, à ń lo part ara èèyàn, à ń lòyàn complete láti fi ṣètùtù kan àbí kejì, láti fi ṣoṣólẹ̀ lóríṣiríṣi, láti fi ṣògùn owó nílẹ̀ Yorùbá yìí. Pẹ̀lú ògo tọlọ́run Ọba, lágbára títóbi tọlọ́run, lágbára tóbi Elédùà, gbogbo àwọn tí bá ń lọ́wọ́ sí ni, ó jẹ́ àfáà ni, ó jẹ́ pásítọ̀ ni, ó jẹ́ babaláwo ni, kódà bí ó jẹ́ kan náà mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbogbo ẹnikẹ́ni tó bá ti mọ̀ ń parí, Ọlọ́run tú àṣírí wọn ni. Ọlọ́run Ọba á máa tú àṣírí gbogbo wọn. Ọlọ́run Ọba máa tú àṣírí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run á máa tú àṣírí wọn. Ẹ ká tó tẹ̀síwájú, ẹ rí i pé mi fi ọ̀rọ̀ yín ṣeré. Gbogbo ìgbà ni mo máa ń dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ jẹ́ followers mi, ẹ̀yin tí ẹ ń wo fídíò mi gbogbo ìgbà. Gbogbo ìgbà ni mo máa ń dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ìgbà ni mo máa ń dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ kú àdúró tì mí. Ẹ Ọlọ́run á dúró tẹ̀yin náà ní gbogbo ọ̀nà. Gbogbo iṣẹ́ tí ẹ̀ ń ṣe, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀yin náà. Àwọn tó máa jẹ́ olùrànlọ́wọ́ fún yín lẹ́nu iṣẹ́ yín, nínú ilé yín, Ọlọ́run bá kò ní fi wọ́n yín. Àmín àṣẹ. Ẹ má wàá gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, àwa tá a bá ti subscribe sí channel yìí, tí a ò tí ì tẹ̀ka sí rárá, ẹ má jẹ́ ká gbàgbé o. Fíìmù tá à ń wò yìí gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, àárí tí wọ́n kọ subscribe sí i. Káfíkà tẹ̀, yóò paradà, yóò di subscribe, yóò wá gbé dí sẹ́yìn, yóò gbà kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò yí padà, yóò di aago mẹ́ta, yóò wá tó wá látòkè. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kunú ẹ̀ ní dúdú àbí funfun, òun gangan ní kẹ́ fi ká tẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ẹ ti gba notification wa nìyẹn. Ní kété táwọn fídíò bá ti ń jáde, tá a bá ti wà lórí live, tá a gbé short jáde, ẹ̀yin là kọ́kọ́ tó kọ́kọ́ máa rí wa wò bí ìràn ẹlẹ́kọ̀ọ́kọ́ máa rí àwọn fídíò wa. Ìdí ẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, nǹkan kan ń bẹ tó yẹ kí n ti ṣàlàyé tipẹ́ tipẹ́ tí mi rántí. Kò kí ń ṣẹ̀bi yín o, kò kí ń ṣẹ̀bi yín rárá. Ọlọ́run gbọ́, kò kí ń ṣẹ̀bi yín. Mi mo lẹ̀bi yẹn, mo dẹ̀ gbà pé mi ni mo ní. Màá dẹ̀ ṣe àlàyé rẹ̀, màá ṣe fún wa lẹ́kùnrẹ́rẹ́. Fídíò yìí tẹ́ bá ń wo nísàlẹ̀, ẹ rí ibi kan tí wọ́n kọ like, dislike, save, remix. Ẹ wàá rí tí wọ́n kọ thanks, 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 thanks. Thanks yẹn túmọ̀ sí wípé tẹ́ ẹ bá ti fìkà tẹ̀ ẹ́, ẹ̀yin olólùfẹ́ mi, yóò wá sí, yóò gbé options àwọn owó kan jáde: ₦400, ₦1,000, 2,000 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, yóò gbé jáde. Ìyẹn túmọ̀ sí wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ ń wo fídíò mi ní gbogbo, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ń wo fídíò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ ń wo fídíò mi, ẹ̀yin àǹtí mi tẹ́ ń wo fídíò mi, ó ń túmọ̀ sí wípé kìí ṣe túláàsì o, òun kò pọn dandan o. Tó bá wù yín láti ran iléeṣẹ́ Master BCM TV ní ọwọ́, láti ràn wá lọ́wọ́ fún díkà àbí kejì, tẹ́ kàn wó wípé à jẹ́ n fi kankan sọwọ́ sí o, tẹ́ ẹ̀ ládírẹ́sì wa lọ́tẹ̀ ní kankan lọ́wọ́, ẹ̀yin ẹ̀ kàn tẹ́yẹ tó bá ti wù yín bẹ́ẹ̀. Tẹ́ bá ti fill gbogbo àwọn options tó ń gbé jáde, bá ti fill ẹ̀ tán, owó yẹn yọ dọ́dọ̀ tí wá ń bí. Ẹ ṣe gan náà bá kún yín, á ràn yín lọ́wọ́ ni mo ní kí n sọ fún wa. Dẹ́lẹ́kejì, membership. Ẹ jẹ́ ká join member. Àwọn fídíò kan wà tó jẹ́ pé tíyàn bá join member, kò lè rí wò. Ìdí nìyẹn. Ẹ̀ tẹ̀tẹ̀ tí ń bá mi bọ̀ tipẹ́tipẹ́, ẹ̀ tẹ̀tẹ̀ darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí, kí fídíò kan wá jáde, kẹ́ ẹ rí member only sí i lára rẹ̀, kẹ́ mọ́ wàá rí wò, kó má dàbí ẹni pé Master BCM TV kò tiẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀ fún wa kó yé wa, èló láàbì di member gan tí ó lè ṣàlàyé. So ẹ wàá rí lábẹ́ fíìmù yìí gangan, wọn kọ join sí abẹ́ rẹ̀, JOIN, tàbí kó gbé table kan jáde bíi blue báyìí lábẹ́, Yóò kọ membership, yóò wá kọ join sí, join. Tẹ́ bá ti tẹ join yẹn, so yóò gbé yín lọ sí next page. Ẹ wá fill ẹ, fill ẹ. Tẹ́ bá ti fill ẹ tán, yẹn ni pé ti di member nìyẹn. Tẹ́ bá ti wá di member yẹn, àwọn videos kan wà, ó lé ní 100. Téèyàn bá jẹ́ member, kò lè rí àwọn fídíò yẹn wò. Tàwọn fídíò kan náà tó ń jáde tuntun, fídíò lè kọ́kọ́ jáde láàrin ọ̀sẹ̀ kan kó wà member. Ẹni tí ó bá wà ní member yẹn kò lè rí ìròyìn yẹn gbọ́ lójú náà, kò lè rí ìròyìn yẹn kà lójú náà. Á jẹ́ pé gbàtẹ́gbẹ́ bá ti re gbé tí gbogbo yẹn ti gbé tán, wọ́n lè wá sọ di public padà, yọ padà wá rí wò. So ó ti pẹ́, ó ti late jù nìyẹn. Mo fi ń sọ fún wa wípé kò ń ṣẹ̀bi tiyín, èmi mo lẹ̀bi. So mi ò rántí máa sọ ni ló mú mi máa bẹ̀ yín. Mo fi ń sọ fún yín pé ẹjọ́ torí ọlẹ́wò orí ìdọ̀bálẹ̀ mọ́ wà yìí, mo fọlọ́mà mo fi bẹ̀ yín. So thanks yẹn, má gbàgbé, tẹ bá ní tí bá fi ràn wá lọ́wọ́ déédéé lábẹ́ thanks yẹn. Then tí bá fẹ́ darapọ̀ mọ́ member yẹn náà, owó náà ló bá dé, but èyí tó bá rọ̀yàn lọ́rùn lèyìn ó sì bọ̀. Tẹ́ ẹ bá ṣì lẹ́ẹ̀rà wọn bó ṣe rí, èyí tẹ́ bá ti wá click sí, ẹ wàá follow step ẹ̀, procedures ẹ follow rẹ̀. Tẹ́ bá ti wá follow rẹ̀ tán, ìyẹn ni pé ti di member nìyẹn. Gbogbo fídíò wa tó bá jáde, tó bá ti gbé member dání, dandan ní kẹ́ ẹ rí wò ni mo ní kí n ṣe àlàyé fún yín. Ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba wa, àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí wa, mo kí gbogbo àwọn olórí ẹ̀sìn Islam, mo kí gbogbo àwọn olórí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwọn olórí ẹ̀sìn ìṣẹ̀ṣe, mo kí gbogbo àwọn mùsùlùmí, Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe lápapọ̀. Ọlọ́ọ̀bá kò ní da ilẹ̀ Yorùbá rú. Gbogbo rere tá à ń lé láti fi jẹ́ pé kílẹ̀ Yorùbá kó wà pa, ọlọ́ọ̀bá ṣe fún wa. Àmì àṣẹ. Ilẹ̀ ogun oníwọlẹ̀ Yorùbá, a ò ní rí jẹ́sìn. Mo ń padà bọ̀, ẹ gbádùn mi láàárọ̀ yìí. A máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lórí àáfà Abdulrahman, àáfà Abdulrahman nílùú Ìlọrin tó pa Àfsọ́, tó kún wẹ́lẹ́wẹ́lẹ́, tó ní ọwọ́ rẹ̀ méjèèjì ló ń fẹ́ lú àtẹ̀jẹ́ rẹ̀, tó gba ẹ̀jẹ̀ rẹ̀ sínú kíkan, tó kó ọwọ́ rẹ̀ sínú kí ọ̀dà tí wọ́n ló bu ògógóró sí kó má bàa bàjẹ́, tí wọ́n lọ sàárà yòókù wẹ́lẹ́wẹ́lẹ́, tó lọ dá sákìtàn, tí wọ́n gbé jáde ńgbà kan wípé orí Àfsọ́ ti dé Ìbàdàn o, orí Àfsọ́ ti dé Ìbàdàn. Àfáà Abdulhakeem lọ́sọ̀ ńgbà yẹn, táwọn èèyàn tún ní rárá o, orí òde Ìbàdàn o, kó tó di pé Abdulrahman tán tó jẹ́wọ́ wípé àkìtàn kan ló ń lọ dà sí. Àwọn ọlọ́pàá ṣiṣẹ́ ribiribi. Akí gbogbo àwọn ọlọ́pàá Nàìjíríà, kí gbogbo àwọn ọlọ́pàá lọ ní wípé wọ́n kú iṣẹ́ ribiribi. Ọlọ́run máa wà lẹ́yìn wọn. Ọkọ̀ ìjọba adájọba kò ní sá wọn lẹ́sẹ̀, àgbéga ní ọmọ ilé ẹnu iṣẹ́ wọn. Wọ́n ṣe wàhálà, wọn ṣiṣẹ́ ribiribi, ṣùgbọ́n wọn ò rórí Àfsọ́ níbẹ̀. Sẹ́ni pé dìyẹn jíjà nìyẹn. Àfa Abdulhakeem tó ní ní Ìbàdàn lórí wà ń ṣe yìí, àlepẹ́rọ́ ni, àlepò tọ́ ni. Àwọn tó ẹni tó ní àkìtàn ló ń dà sí gbogbo ẹ̀, àlepẹ́rọ́ ni, àlepò tọ́ ni, ṣùgbọ́n orí ń gàgàdà àrí orí. Adẹ̀fẹ́ káwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ lórí rẹ̀, afẹ́kan bá wa ṣiṣẹ́ lórí rẹ̀. Mọ́ ń padà bọ̀, á tu wìrìwìrì ọ̀rọ̀ lórí tó tún ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ àfa Abrahamu tọpa Àfsọ́ tó lóun fẹ́ fi ṣe ètùtù ọ̀là òṣòlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Àwọn tá a bá ti subscribe, ẹ jẹ́ ká subscribe, ká tẹ notification button, ẹ jẹ́ ká tẹ likes, thanks. Èyí tí wọ́n ní láti fi ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká fi ràn wá lọ́wọ́ dẹ̀. Ẹ jẹ́ ká join membership, ìyẹn ni wípé ká darapọ̀ mọ́ iléeṣẹ́ pátápátá. Gbogbo àwọn fídíò tó bá ti kárí member only jáde, àlìmọ́ láǹfààní láti wò ó. Ẹ rí i pọ̀rọ̀ Abdulrahman, àfa Abdulrahman ti di swata yanyan. Ìròyìn kan tó ti jáde, wọ́n ní àwọn DSS wọ́n ti wá gbé àfa Abdulrahman nírọ̀lẹ́ ìjẹta, nírọ̀lẹ́ ìjẹta lọ sàbújá. Ha, mẹ́wàá máa ń ṣẹlẹ̀. Ẹ dẹ̀ rí wípé mo ti ṣàdéhùn fún yín wípé gbogbo tí bá ti ń lọ lórí rẹ̀, tèmi bá ti kẹ́fín gbogbo ẹ̀ pátápátá ni màá mọ̀ wá gbé fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ni màá mọ̀ wá gbé fún yín lẹ́yọ kọ̀ọ̀kan o. Wọ́n tó ti gbéròyìn míì jáde o. Wọ́n ní àfa Abdulrahman tọ́pa Àfsọ́ nílùú Ìlọrin, tó kún wẹ́lẹ́wẹ́lẹ́, tó gé ọwọ́ rẹ̀, tó gba ẹ̀jẹ̀ rẹ̀ sínú ké, tó lóun fẹ́ fi ṣe oṣólẹ̀ ni. Ha, wọ́n ní àwọn DSS ti wá gbé. Kí ló kan DSS pẹ̀lú ọ̀rọ̀ Abdulrahman, ọ̀rọ̀ àfa Abdulrahman? Kí ló kan DSS níbẹ̀ tí wọ́n fi wá gbé? Ṣé Òkè Kúrá ní correctional center ló wà ní àbẹ́yẹn ti gbé lọ sàbújá? Mẹ́wàá mọ̀ ń bẹ̀, mẹ́wàá ń bẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tí à ń gbọ́, bóyá ròyìn ẹlẹ́jẹ̀ ni, bóyá òótọ́ ni, àti mọ̀ etí ṣe pọ̀. Gbogbo etí bá ṣe nu méjèèjì, dandan ni èmi ti ṣàdéhùn fún yín wípé bí nǹkan bá ṣe ń lọ, èmi ó máa jáde síta, màá máa jáde síta, màá máa wá fún yín lọ́wọ́, màá máa wá fún yín níròyìn gbogbo ẹ̀ bá ṣe ń lọ, kọ́kàn wa kó máa balẹ̀. Àwọn kan ní wọ́n ti fẹ́ dáwọ́ bo ẹjọ́ àfa Abdulrahman tọpa sọ wípé àwọn alágbára nílùú Ìlọrin, kódà bí àwọn kan sọ dé, wọ́n láwọn tí wọ́n jẹ́ bàbá àṣàlẹ̀ fún un, Wọ́n ní wọ́n ti fẹ́ dọwọ́ bo ẹjọ́ Àáfà Abdulrahman tọpa sọ wípé wọ́n rin gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé kí wọ́n fi Àáfà Abdulrahman sílẹ̀. Ìjọ wa lè jóòtọ́, ìjọ lè jẹ́rọ́? Ṣé ó lè jóòtọ́, ṣó lè jẹ́rọ́? Àwọn kan ló yẹ kí wọ́n ti ṣèdájọ́ rẹ̀ tán pápápá ló yẹ kí wọ́n ṣe bí wọ́n ti rí gbogbo ohun tó ṣe tó náà sì ti gbà wípé òun ṣe. Àwọn ẹ̀rí ti kúnlẹ̀ rẹpẹtẹ. Ẹ wàá rí yẹn, wọ́n láwọn ẹ̀rí ti kúnlẹ̀ rẹpẹtẹ, kò yẹ kí wọ́n ṣèdájọ́ kankan fún un gan, kí wọ́n kàn dé má gbà kí wọ́n pa ni, gẹ́gẹ́ bí táwọn kan ṣàlàyé. Bọ̀wá gẹ́gẹ́ bí mi ti wá wo ilé ẹjọ́ ìjọba, ọ̀tọ̀ lójú táwa fi ń wò ó, ọ̀tọ̀ ní bílé ẹjọ́ bí wọ́n ṣe gbélé ẹjọ́ kalẹ̀ láti ṣèdájọ́. Àwa lè sọ ohun tó ń wù wá lọ́kàn, a lè ṣàlàyé tó ń wù wá fúnjọba, a lè gbé jáde ní fọ́nrán, a lè kọ sórí newspaper, a sì lè gbé bánà jáde ká máa pariwo pé tá à ń fẹ́ nìyí. Ẹ rí i pé àwọn Ìlọrin wọ́n ní wọ́n ti tú jáde sẹ́yìn wípé àwọn fẹ́ dájọ́ òdodo lórí Àáfàá Abdulrahman tọpa Hafsọ nílùú Ìlọrin, pé àwọn ń fẹ́ dájọ́ òdodo lórí rẹ̀, àwọn ń fẹ́ dájọ́ òdodo, àwọn fẹ́ kí wọ́n pa Àáfàá Abdulrahman tọpa Hafsọ kí wọ́n fi jófin. Wọ́n láwọn fẹ́ kí wọ́n pa ni, bó ṣe pa Hafsọ gangan ni kí wọ́n pa òun náà. Àwọn kan wá ń gbéròyìn káàkiri wípé kí ni àwọn Ìlọrin wọn ò fẹ́ kí wọ́n pa á, irọ́ ni wọ́n kàn ń sọ bẹ́ẹ̀ ni, wípé ọwọ́ ti kọwọ́, ẹsẹ̀ ti kẹsẹ̀. Ẹ̀gbọ́n sọ lè jẹ́ lóòótọ́? Torí wípé gbàtọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àáfàá ńlá wa kan nílùú Ìlọrin, Sheikh Labib, àwọn lọ́kọ́kọ́ jáde wípé dandan àfi kí wọ́n pa Àáfàá Abdulrahman, wípé n tó ṣe yìí kò irú rẹ̀ ọ̀ṣẹlẹ̀ rí nílùú Ìlọrin, ẹni ọba sì fi dà pààyàn, idà ni kí wọ́n fi pa òun náà, wọn ò gbọ́dọ̀ waste time rárá. Ẹ rí wípé gbàtọ́ sọ̀rọ̀ yìí, inú àwọn èèyàn dùn lọ́pọ̀lọpọ̀. Jọ́kejì rẹ̀, ẹnìkan náà tó ṣe fọ́nrán jáde, ìyẹn bàbá wa kan tí ń kọrin nílùú Ìlọrin, Làbáíkà, làwọn tó tako ọ̀rọ̀ Àáfàá Làbíbù wípé wọn ò gbọ́dọ̀ pa ń sin o, wọn ò gbọ́dọ̀ pa o, kí wọ́n jẹ́ kọ́kà kọ́kà bí àjẹ́. Àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ fún kó sọ wọ́n jáde, àwọn tó tí wọ́n jọ ń ṣòwò papọ̀ kó sọ wọ́n jáde, àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi náà kó sọ wọ́n jáde, àwọn tí ń ta ọjà fún, àwọn tí ń ta páàtì èèyàn fún, kí wọ́n jẹ́ kó sọ jáde, kí wọ́n fún un lókòrò pọ̀n, kí wọ́n tẹ̀nú, kí wọ́n fún un kóró kan papọ̀, kí wọ́n tẹ̀nú, kí wọ́n tẹ̀nú, kí wọ́n tẹ̀nú, kó jẹ́wọ́ gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi papọ̀ kó tó di pé wọ́n pa wọ́n. Ṣé ẹ rí i pé tẹ bá gbọ́dọ̀ yẹ̀ wò, Àáfàá Làbíbù ní kí wọ́n pa immediately. Bàbá owó olórin Làbáíkà, àwọn ni wọn ò gbọ́dọ̀ pa á. Gbogbo ẹ̀ náà láti fi pé kí dájú òdodo kó ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n kí lèrò àwọn Ìlọrin gangan? Kí lèrò ń gbà gbogbo Ìlọrin? Èròǹgbà gbogbo Ìlọrin lórí ẹjọ́ Àáfàá Abdulrahman tọ́pa Hafsọ ni wípé gbogbo Ìlọrin ti fẹnu kò. Wọ́n ní gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìlọrin ti fẹnu kò wípé àfikún ọkọ̀ Àáfàá Abdulrahman, tí wọ́n bá pa inú òfin dẹ́kun gbogbo iṣẹ́ láabi yìí. Kódà bí wọ́n bá pẹ́gbẹ̀rún di rẹ̀ kó tó máa fi mú fílẹ̀ pé pẹ̀lú ògo tọ́lọ́run ọba, àṣírí gbogbo wọn ò tú pátápátá lọ́lá Àlùkùránì, lọ́lá Àlùkùránì tẹ́ fi tẹ ìlú Ìlọrin wọn láti rí gbogbo wọn ò tú pátápátá. Ìjágbá àfà lọ́wọ́ ń díẹ̀ ni o, ìjà wọn ọmọ kéwú ni o, ìjà wọn tí ò fà, ìjà wọn pásítọ̀ ni o, ìjà wọn oníṣẹ̀ṣe ni o, gbogbo àwọn ẹnikẹ́ni tó bá mọ̀ sọ́rọ̀ rẹ̀ tẹ́jọ́ ń dẹ̀wò papọ̀ lórí pípààyàn pípààyàn yìí, kọ́nà ọba kó bá tú àṣírí wọn pátápátá. Àwọn Ìlọrin ìsìn wọn ni ẹ ti fẹnu kò látẹ̀yìn wípé dandan àbí kí wọ́n pa Àáfàá Abdulrahman. Wọ́n tì ní ká tún gbé ìyàwó dáadáa o, sí á mọ̀ wípé bí Ìlọrin ṣe wà yẹn, kò sí ìdílé tí ọ̀kanra wọn fọ́nà kan àbí kejì. Torí tẹ bá fà lọ, tẹ bá fà bọ̀, tẹ́nìkan bá ní ìgbẹ́jọ́ báyìí mo fẹ́ ṣe sẹ́ni báyìí, tẹ bá tẹ̀sẹ̀ lọ dáadáa, ẹ wá rí i pé wọ́n kanra wọn. So wọ́n fi ń yé wa wípé gẹ́gẹ́ báwọn ọmọ Ìlọrin ṣe ń sọ wípé kò sí ìdílé tí ọ̀kan ìdílé kan nílọrin, pé gbogbo àwọn ti so papọ̀, gbogbo àwọn ti wọnú ara wọn pátápátá báyìí, àwọn ti wọnú ara wọn, wọ́n ti fìyàwó fúnra wọn, wọ́n ti fi ọkọ lọ́dọ̀ ọmọ ara wọn, wọ́n ti lọ kéwú ńlé ara wọn, wọ́n ti mọ́ra wọn papọ̀, àwọn ọmọ wọn ti dọ̀rẹ́, gbogbo ẹ ti so wọ́n papọ̀. Ṣùgbọ́n Lórí ọ̀rọ̀ Àfa Abdulrahman tó pa Hafsat nílùú Ìlọrin, gbogbo àwọn ọmọ Ìlọrin wọ́n ní ti fẹnu kò wípé àbí kí wọ́n ṣe ìdájọ́ òdodo lórí rẹ̀. Akanra ni, àkanra ni, àròpọ̀ ni, àròpọ̀ ni, awọnú ara wa ni, àwọnú ara wa ni, àti bára wa tán ni, àbára wa tán ni, pé ká gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní kí wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ o, tó tún ọ̀bá gbé sẹ́gbẹ̀ẹ́, tí wọ́n bá wo ìyẹn tí a fi fi Àfa Abdulrahman kalẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní ó padà wá máa sùn. Ẹni tó ní kọ̀ọ̀kan lónìí, ìṣeéṣe kọ̀ọ̀kan lọ́la, kún mọ́mọ́ rẹ̀, wọ́n fi ṣètùtù ọ̀la, wọ́n fi ṣètùtù owó. Ṣùgbọ́n ńgbà wọ́n bá mú Àfa Abdulrahman tí wọ́n ṣe ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo lórí rẹ̀, ẹ wàá rí wípé ara àwọn èèyàn máa balẹ̀, àwọn oníṣẹ́ láabi ara wọn máa balẹ̀, àwọn tí ó sì òṣò oníṣẹ́ láabi náà wọ́n máa fi ṣe àríkọ́gbọ́n wípé kèsè téèyàn lè ra wọlé, kèsè téèyàn lè tẹ̀bàtì, kèsè téèyàn lè gbọ́ wọlé rárá kó ń fẹ́ ṣerú rẹ̀. Ìdí nìyẹn tí a fi ń pariwo wípé àfi kí wọ́n pa Àfa Abdulrahman. Ìròyìn tó wá kàn wá létí wípé wọ́n ní wọ́n kídájọ́ òdodo, àwọn kan ní kó lè má bàa wáyé, òní wọ́n fi gbé Àfa Abdulrahman lọ sí Àbújá níjẹ̀ta, gẹ́gẹ́ bí ìròyìn tá a ti ń gbọ́ pé kí wọ́n lè dáwọ́ bò mọ́lẹ̀. Àwọn kan ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní wípé gbígbé lọ sí Àbújá yẹn ìní ọ̀jẹ̀ wípé kí wọ́n fi rí ìdájọ́ òdodo, kí wọ́n fi rí i dá lórí rẹ̀, torí wípé èèyàn tó dára nílùú Ìlọrin, tí wọ́n bá ń dá ẹjọ́ rẹ̀ nílùú Ìlọrin, ó ṣeé ṣe kó jẹ́ pàǹ bàbá àṣàlẹ̀ rẹ̀ wọ́n wà káàkiri orílẹ̀-èdè yìí ni. Ṣùgbọ́n pàápàá jùlọ wọn àwọn tó jẹ́ ògbóǹtarìgì ìlú Ìlọrin wọ́n fẹ́ wà, àwọn sì máa ń wá gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé kí wọ́n fi Àfa Abdulrahman sẹ́wọ̀n láti bí ẹ̀wọ̀n, kí wọ́n rìlíìsì rẹ̀ tàbí kí wọ́n fìrì rẹ̀, torí pé ìròyìn kan tó ti ré kọjá tá à ń gbọ́ wípé wọ́n ní ọwọ́ ìnàkí òun ni wọ́n bá nínú kí ọ̀dà nínú ilé Àfa Abdulrahman, pé kò sọ̀wọ́ àfsọ́ ha ọmọ aráyé mọ̀lẹ́, ọmọ aráyé mọ̀lẹ́ o. Ọwọ́ tí gbogbo wa rí tó kún lélẹ̀, sẹ́nà kí máa kún lélẹ̀ ni sẹ́ni tó jọ̀yàn lójú. Kódà bá a tún ṣe ń gbọ́, wọ́n ní ẹ̀jẹ̀ yẹn gangan pẹ́jẹ́ ìnàkí ni bí ọlọ́mọ ṣàánú wa. Àwọn kan sọ wípé wọn ò fẹ́ kí wọ́n rí ìdájọ́ òdodo dá lórí rẹ̀, ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ èèyàn ń sọ wípé dandan ni kí ìdájọ́ òdodo kó wáyé lórí rẹ̀. Òun ni wọ́n mú gbogbo àwọn ọmọ Ìlọrin lápapọ̀ tí wọ́n fi ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba wípé àwọn fẹ́ fi eléyìí jófin. Àfa Abdulrahman yìí, àwọn fẹ́ kí tiẹ̀ yìí kó jẹ́ àkọ́kọ́ kó sì jẹ́ gbẹ̀yìn. Tí wọ́n bá ti fojú tiẹ̀ winá, ẹni ọba tó dẹ́rù rẹ̀ wò tí wọ́n fojú ẹ̀ winá, ẹni ọba tó lọ́wọ́ sírù rẹ̀ tí wọ́n fojú ẹ̀ winá, ẹni ọba tó lọ́wọ́ tó dẹ́rù rẹ̀ wò tí wọ́n pa tí wọ́n fojú rẹ̀ náà winá, bẹ́ẹ̀ ṣe pa ẹni tí wọ́n bá pa kí wọ́n pa àwọn náà bẹ́ẹ̀, wọ́n lẹ́rù ọba àwọn yòókù, òǹkàlùkù ó bìlà fúnṣẹ́ láabi. Ìlọrin ọmọ wa tónítóní, Ìlọrin ọmọ dájú ṣáká tí ò ní sí iṣẹ́ àbúrú kankan pé irú eléyìí ó ṣẹlẹ̀ rí o nílùú Ìlọrin. Ńlá ariwo tí gbogbo àwọn ọmọ Ìlọrin ń pa tí wọ́n ń ṣe kàyéfì pé ha, àríru eléyìí rí, àríru eléyìí rí. Ṣùgbọ́n ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ tó jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn láàárọ̀ yìí. Kí ni àníyàn wọn gangan? Kí ni wọ́n ń fẹ́? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ lórí Àfa Abdulrahman? Á gbé jáde fún yín. Ẹ sì tún gbọ́, ẹ má gbàgbé wá rí i pé kí lè rò ń gbà àwọn ọmọ Ìlọrin gangan lórí ẹjọ́ tó wà nílẹ̀ yìí, orí ẹjọ́ Àfa Abdulrahman tó pa Hafsat tó kún wẹ́lẹ́wẹ́lẹ́, tó gé ọwọ́ rẹ̀ méjèèjì, tó gba ẹ̀jẹ̀ rẹ̀ sínú ike, tó sì lọ́ọ́ da yòókù nù sákìtàn, tí wọ́n wá orí tì tí wọ́n rí orí. Àwọn kan lórí ti débàdàn, àwọn kan ní kò débàdàn, ṣùgbọ́n dìsín yìí wọ́n àti rí orí rẹ̀. Ìdájọ́ wo ni ló wà àwọn Ìlọrin kí wọ́n ṣe lórí rẹ̀? Ẹ gbọ́ èrò ọkàn wọn báyìí. Tẹ́ bá wá gbèrò ọkàn wọn, ẹ wàá rí wípé wọ́n fẹ́ fi Àfa Abdulrahman jófin nílùú Ìlọrin ni. Wọ́n fẹ́ fi jófin nílùú Ìlọrin, wọ́n fẹ́ fi jófin nílùú Ìlọrin, kó jẹ́ wípé tiẹ̀ lákọ́kọ́, tiẹ̀ náà ni ó sì jẹ́ ìgbẹ̀yìn pẹ̀lú ògo títóbi tọ́tọ́lọ́run ọba. Káàkiri ilẹ̀ Yorùbá gan àfẹ́kọ́ ṣẹlẹ̀. Tá a bá ti rí i ṣe nílùú Ìlọrin, àwọn yòókù náà, àwọn ìlú yòókù náà, wọ́n máa fi irú rẹ̀ ṣe àríkọ́ṣe. Ẹni wọ́n bá ti gbá mú ajẹ́pọ̀ náà tí wọ́n máa gbà lọ nìyẹn. Torí àwọn kan sọ wípé tíjọba bá ti mú wọn, àtìmọ́lé wọ́n fi wọ́n sí, wọ́n dájọ́ kú fún wọn ni pé ọ̀pọ̀lọpọ̀ gómìnà sáyìn death warrant nílẹ̀ Yorùbá.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ governors wọ́n sign death warrant tí wọ́n bá gbé lọ fún wọn, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n sign rẹ̀ o. Kò sọ́gbọ́n tí a fẹ́ dá ìjọba fẹ́ kí ìlú yìí ó tòrò. Tó bá jẹ́ pé wọn ò bá sign rẹ̀, ẹ rí wípé ẹ̀mí àwọn oníṣẹ́ láabi yóò wá máa lé sí, iṣẹ́ burúkú yóò wá máa pọ̀ sí i, kò ní dínkù. Ẹ̀rù ó wá máa ba oníkálukú, ẹ̀rù ó máa bọmọ, yóò máa ba bàbá, yóò máa bàyá láti jáde síta. Kọ́lọ̀ mọ́tò jẹ́ ká rí ogun àkóbá àdábá nílẹ̀ Yorùbá mọ́. Kọ́lọ̀ kó fi eléyìí kó fi jẹ́ number one, kó fi jẹ́ last, mọ́jà gbúrú rẹ̀ mọ́ nílùú Ìlọrin àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká lọ wo àwọn fọ́nrán náà, fọ́nrán tó fi hàn wípé wọ́n ti gbé àfa Abrahamu lọ sàbújá fún ìdájọ́ tó péye, fọ́nrán tó fi hàn wá wípé kí ni èròǹgbà àwọn ọmọ Ìlọrin gangan, àwọn ojúlówó ọmọ Ìlọrin, kí ni èròǹgbà wọn? Ṣé wọ́n fẹ́ kí wọ́n fi àfa Abrahamu kalẹ̀ ni, tàbí wípé wọ́n fẹ́ kí wọ́n ṣe ìdájọ́ òdodo lórí rẹ̀? Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká lọ wo ohun tó ń ṣẹlẹ̀.
Ìròyìn jáde lánàá pé àwọn DSS wọ́n ti wá sí Òkè Kúrá, ìyẹn níjọ́ Thursday, láti Àbújá. Láti Àbújá, wọ́n wá sí Òkè Kúrá láti Àbújá láti wá sí kíni, wọ́n wá mú Abrahamu kúrò ní Ìlọrin, wọ́n ti transfer rẹ̀ lọ sí Àbújá ní ìrọ̀lẹ́ níbi aago 6, around 6 p.m. on Thursday ní àwọn DSS ni wọ́n wá sí Òkè Kúrá ní prison, ọgbà àtúnṣe tí wọ́n fi Abrahamu pamọ́ sí. Àwọn DSS wọ́n ní wọ́n débẹ̀ ní around 6 p.m. ìrọ̀lẹ́, 6 p.m. ìrọ̀lẹ́. Wọ́n dẹ̀ gbé Abrahamu, wọ́n gbé lọ sí Àbújá. Ṣùgbọ́n mọ update àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ yẹn ní ìdajì yìí. Wọ́n wá ń lọ wo comment, wọ́n wá rí oríṣiríṣi comment níbẹ̀ pé ah, wọ́n ti case yẹn, Abrahamu kò sí kankan níbẹ̀ mọ́, wọ́n ti fẹ́ dojú case rú, wọ́n ti fẹ́ dàrú ni, wọ́n ti mú Abrahamu kúrò lẹ́yìn, wọ́n ti fẹ́ mú un lọ, wọ́n ti fẹ́ mú pamọ́, wọ́n ti fẹ́ dọwọ́ bo case yẹn, àwọn alágbára ti lọ́wọ́ sí, àwọn kìnìkan ti lọ́wọ́ sí kankan. Oníkálukú sáà ń sọ tiẹ̀ lábẹ́ comment. Nǹkan jẹ́ kí n jáde wá gangan nìyẹn láti wá clarify èròǹgbà àwọn èèyàn, torí pé iná báyọ̀ sọ́ni ismon bọ́lọ̀ sí sọnù, abala kan àbádídá ẹ̀ṣẹ̀ ni, abala kan àbádídá ẹ̀ṣẹ̀ ni. Ààrẹ torí pé Abrahamu jẹ́ mùsùlùmí káwá dọwọ́ bo in tó ṣe. Téèyàn bá jẹ́ mùsùlùmí, ọjọ́ Abrahamu ni òkè tó ń sọ Abrahamu ni ọjọ́ lómi o. Téèyàn bá ṣe tí ọ̀dà, irú ẹ̀sìn tó ọba wà, ọba jẹ́ mùsùlùmí, ọba jẹ́ ọmọ ìyá mi, tó ọjà jẹ́ mùsùlùmí, tó ọba ṣe tí ọ̀dà, èmi ò ní fojú ẹ̀sìn wò pé torí pé ó jẹ́ mùsùlùmí o, torí pé n ti ń jẹ́ humanity kò limited lórí mùsùlùmí nìkan. Humanity ó circulate lórí ìjọmọ nìyẹn ní humanity. Gbogbo tí bá ti ń jẹ́ èèyàn, ṣé èèyàn sáà ní ṣe ń sẹ̀mí. Gbogbo irú ẹ̀sìn tí ìbá máa ṣe, ẹ filẹ̀ pẹ̀lú Ọlọ́run. Oníkálukú ó jìyìn iṣẹ́ rẹ̀ nígbà tá a bá déwájú Ọlọ́run. Ẹnìkan kọ́ ni ó dájú ẹ̀sìn, ẹnìkan kan kọ́ ló máa dájú ẹ̀sìn. So humanity in tó wà is very very important láàrin wa nínú ayé. Àwùjọ tí ó bá ti sí humanity, irú tí ń ṣẹlẹ̀ ní ó máa ṣẹlẹ̀: ìpànìyàn, ìtàjẹ̀sílẹ̀, ìdúnbú ara ẹni, ìfowólágbára ẹni lójú. So torí di eléyìí, case Abdulrahman adásí àwò nítorí pé báyà yẹn àmùsùlùmí ni, àfáàmà ní kíní kan, káwa máa fọwọ́ bu ẹnu tàbí ká máa sọ, ká máa cover rẹ̀. Ara àní cover ẹni tó bá ṣàbùrú láwùjọ. Ọlọ́run ní jẹ́ káwọ́ bá wọn cover, ká bá wọn dọwọ́, ká bá wọn daṣọ àṣírí bu ẹni tó bá ṣàbùrú. Ẹni ó bá ṣàbùrú láwùjọ, ìyàtọ̀ bá yẹ kọjá ẹjẹ́ kọjá, kódà kọjá pé Ọlọ́run má sì lára burú ẹ̀dá o, Ọlọ́run má sì lára burú ẹ̀dá o, kọjá mi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ náà mo ṣàbùrú láwùjọ, ìjìyà tó bá tọ́ àti tó bá yẹ kíjọba ó fi jẹ mí. Tẹ́lómi náà bá ṣe, ìjìyà tó bá tọ́ tó yẹ kíjọba ó fi jẹ, ìyẹn laburú yìí òfin ní máa spread, ní òfin ní máa pọ̀ láwùjọ. Ṣùgbọ́n tá a bá ti ń ṣe torí pé ah, Kírísítẹ́nì ni, àwọn Kírísítẹ́nì wá wò pé ẹ má jẹ́ kẹ́ni yóò sẹ́wọ̀n, ẹ jẹ́ àdàsọ àṣírí bò, aburú yóò máa pọ̀ sí ni. Ah, mùsùlùmí ni, àwọn mùsùlùmí, ẹ má jẹ́ kẹ́ni yóò sẹ́wọ̀n torí pé yóò dojú ti Ìsìlámù, ẹ jẹ́ àdàsọ àṣírí bò, aburú yóò máa pọ̀ sí ni. A gbọ́dọ̀ máa fa àwọn èèyàn jófin. Ló fi jáde pé nígbà tí Abrahamu ṣẹlẹ̀, mo jáde, mo dúró tán pé Abrahamu pẹ̀lú ògo Ọlọ́run, àwọn pa ọ́ ni, nípa náà pa ọ́. Adúró tì á sìn débi débèbè dé kóòtù, torí pé kì í sáwọn aládàjọ́. Ìlú tá a wà yìí ó lófin, ó dẹ̀ níbi tí a lè ṣe mọ́. Nígbà tí ti pásítọ̀ tọ́pa pásítọ̀ Èkó tí wọ́n àlẹ́jì pé ó wà ọlọ́wọ́ nínú kú Quadri, mo tún jáde, mo dúró tán lórí ọ̀rọ̀ pásítọ̀ yẹn náà pé ah, kí ló dé? Why àfa and pastors? Why àfa and pastors? Kí ló dé pé àfa àti pásítọ̀ láàmú bá níbi pé wọ́n pààyàn lé ní o, wọ́n pààyàn lọ́la o, wọ́n bá tèèyàn jẹ́ lé ní o? Kí ló dé? Why àfa and pastors? Mo tún dúró tán, mo tún jáde lórí ẹ̀ pé rárá, bó jẹ́ ìpá àwọn Kírísítẹ́nì kan wọ́n fẹ́ ṣàbòsí lórí ọ̀rọ̀ pásítọ̀ yẹn, kì í ṣe gbogbo wọn o, àwọn kan, torí pé àwọn tí wọ́n jókòó, tí wọ́n dó ìyálájẹ courtroom, Kírísítẹ́nì sáà ni ìyá yẹn fẹ́ràn òdodo, olódodo ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Àyàkùn láò ọ̀gá mi dáadáa ni Alhaji Bashiru Sunusi, kò ní bàjẹ́ fún yín o, ẹ̀sìn gan o, ẹ̀ ẹ̀ tí ì kàwé mi o, ẹ dábọ̀ yín kàwé mi, ẹ bá mi ránṣẹ́ o. So ọ̀rọ̀ Abrahamu bó bá ṣe ń lọ, a gbọ́dọ̀ máa update yẹn. Ní ìrọ̀lẹ́ ní ọjọ́ Thursday ní aago 6, àwọn DSS wọ́n lọ sí, wọ́n wá látàbújá, wọ́n wá sí Òkè Kúrá níbi tí wọ́n fi Abrahamu pamọ́ sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí náà, kó tó di pé ẹjọ́ Abrahamu dé court, Wọ́n ti signal láti Àbújá pé ká máa gbé case yẹn bọ̀ láti Àbújá. Nínú tá a gbọ́ o, nínú tá a gbọ́ o, ẹjọ́ yẹn, bọ́rọ̀ yẹn ṣe rí, tariwo yẹn pọ̀, wọ́n ti signal láti Àbújá pé sí Ìlọrin pé case Abdulrahman ni o, ká máa gbé bọ̀ nílọrin. N tá a gbọ́ ni pé àwọn gọ́ọ̀mẹ̀ntì Ìlọrin, gọ́ọ̀mẹ̀ntì Kwara State, Kwara State government, Kwara State government, wọ́n sọ fúnjọba láti Àbújá pé kí wọ́n dáadáa wọn páwọn àwọn tó àwọn kátó láti àdùn case yẹn. So Kwara State government ni wọ́n allow láti jẹ́ kí wọ́n gbé case yẹn lọ sí Àbújá láti ìjọ yìí, according to n tá a gbọ́ o, ní bá a sì gbọ́ o. Wọ́n ní Kwara State government ni wọ́n sọ pé àwọn kájú ẹ̀ láti ṣe case yẹn, láti monitor case yẹn fúnra wọn. So Kwara State government, àwọn ni wọ́n fi case yẹn lẹ̀ láti gbé kan transfer case yẹn lọ sí Àbújá. So ṣùgbọ́n torí pé federal government nínú case Abdulrahman, torí pé federal government interest lórí case yẹn, torí pé wọ́n àfẹ́ kí ọlọ́wọ́ kan nínú, wọ́n àfẹ́ kí, báwo ni mo ti fẹ́ sọ̀rọ̀ yìí o, pé wọ́n fẹ́ kí justice, federal government wọ́n fẹ́ kí ìdájọ́ òdodo wá lórí case Abdulrahman. Federal government fẹ́ kí ìdájọ́ òdodo kó wáyé lórí case Abdulrahman. Federal believe pé tí wọ́n bá gbé kúrò nílùú tó ti ṣẹlẹ̀, tí wọ́n gbé lọ sí Àbújá, ni ó máa jẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí case yẹn. Ṣùgbọ́n ìjọba Kwara State, wọ́n láwọn kátó nígbà yẹn lọ́jọ́ kí case Abdulrahman. Bí bẹ́ẹ̀ kọ́, case Abdulrahman ọba ti kọ̀ bá wọn ti dé court Àbújá direct náà bá ti lọ́ mọ́ sí ẹjọ́ ẹ̀. Ṣùgbọ́n Kwara State government, Kwara government, àwọn ni wọ́n fi case yẹn lẹ̀, wọ́n ready láti fi case yẹn lẹ̀ fún federal government. But now federal government ní interest nínú case yẹn. Àádẹ́gbọ́ tá a bá gbogbo àwọn tí a bá ń fọkàn bá case yẹn lọ, hearing eléyìí tó wáyé last yìí, níbi ìgbẹ́jọ́ Abdulrahman tó wáyé last yìí, wọ́n ti sọ níbẹ̀ pé wọ́n á transfer case yẹn. So ẹni tó gbọ́ ẹjọ́ yẹn, adájọ́ tó gbọ́ ẹjọ́ yẹn ní last hearing ní kóòtù tí wọ́n lọ last nípa Abdulrahman yìí, adájọ́ yẹn ti sọ pé case yẹn o unlikely kí wọ́n transfer rẹ̀ sí Àbújá. Ó jẹ́ pé the next hearing báyìí, Àbújá ni wọ́n ti lọ ṣe case yẹn, ni wọ́n ti lọ gbọ́. Wọ́n ti sọ ní kóòtù, gbogbo àná láti gbọ́. Àfẹnjẹ́ ọba fọkàn bá case yẹn lọ lọ́kù, ẹni ọba ti fọkàn bá lọ. Kódà nígbà táwọn lọ́ọ̀yà jáde, àwọn lọ́ọ̀yà gangan náà mẹ́sàn pé àwọn federal government pé wọ́n fẹ́ transfer case yẹn láti Ìlọrin lọ sí Àbújá, pé so lè tọ́jú pé wọ́n lè ti ń ṣe process bí wọ́n á ti gbé case yẹn kúrò ní Ìlọrin tá máa gbé lọ Àbújá. Wọ́n sọ kóòtù tí wọ́n lọ last yìí, wọ́n sọ, adájọ́ náà dẹ̀ sọ, àwọn agbẹjọ́rò náà dẹ̀ sọ wípé case yìí o, so wọ́n fẹ́ gbé lọ, wọ́n fẹ́ gbé kúrò ní Ìlọrin, wọ́n fẹ́ transfer lọ sí Àbújá. So transferring of that particular case òun ló bí into Abuja, transferring of that particular case into Abuja òun ló bí tí transfer Abdulrahman láti Ìlọrin lọ sí Àbújá. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé case yẹn wọ́n ti fẹ́ dojú ẹ̀rú, wọ́n ti fẹ́ tọwọ́ bọ̀, kí ló dé fi lè gbé Abdulrahman lọ sí Àbújá nǹkan kan? Gbígbé Abdulrahman lọ sí Àbújá gan ló máa jẹ́ kí ìdájọ́ òdodo wáyé. Gbígbé Abdulrahman kúrò ní Ìlọrin lọ sí Àbújá gangan, ẹ mọ̀ pé ẹni tí ọba ń rú ìwà yẹn nínú ìlú yẹn, kán tó wá máa ṣe case irú rẹ̀ nínú ìlú yẹn, ẹ mọ̀ pé àwọn tó bá máa jẹ́ backup ẹ̀, inú ìlú náà máa wà. Ẹni tó rú ìwà yẹn nínú ìlú yẹn, àwọn tó máa jẹ́ backup fún, tó bá máa ní backup o, tí Abdulrahman bá tó bá jẹ́ pé ó ní àwọn bàbá àṣàlẹ̀, irú ìlú rẹ̀ lẹ́rù fáwọn bàbá àṣàlẹ̀ rẹ̀ wà. Tí àwọn bàbá àṣàlẹ̀ bá wà káàkiri ìlú, ó máa ní àwọn kan gbòógì nílùú Ìlọrin, nílùú ní Kwara State. So ó rọrùn fún ẹni tí wọ́n ń ṣe ẹjọ́ rẹ̀ nílùú tó wà láti rí ẹjọ́ yẹn ṣe kíni, láti rí manipulate. Tó bá láwọn bàbá àṣàlẹ̀ tó dúró dáadáa, wọ́n á rìnrìn yẹn láàrin ìlú yẹn, wọ́n á lè pa náà. Ṣùgbọ́n nísìnyí, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, mo ń sọ eléyìí láti pé ká lè mọ̀ pé ìjọ ìdájọ́ òdodo ń bẹ lórí ọ̀rọ̀ Abrahamu. Ẹnìkankan ò ṣe tán, ẹnìkankan ò ṣe tán láti sọ pé ká Abrahamu kó má ṣẹ̀wọ̀n tàbí kó má kú, kó má pa. Ẹ lè rí èèyàn kankan tó jẹ́ tó gbádùn tó ní làákàyè kó wá máa sáré kiri. À tá a bá rí ẹni bẹ́ẹ̀, a jẹ́ pé àwọn tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú Abrahamu nìyẹn. Ẹ rí pé Abrahamu gan ọ̀rẹ́ ni tí ó dúró fún, kò sẹ́ kò rí lọ́ọ̀yà tí ó dúró. Ta ló fẹ́ dúró fún? Ta ló fẹ́ dúró fún Abrahamu ní? Ta ló fẹ́ gba lọ́ọ̀yà fún? Ẹni ó bá gba lọ́ọ̀yà fún Abrahamu, ó yẹ ká sùúrù ẹni bẹ́ẹ̀ pé alábùrò náà akálẹ̀ kó lù. So ọ̀rọ̀ Abrahamu kò lọ́wọ́ kankan nínú ẹnì kankan ọ̀dẹ̀ ẹ̀ lé ẹnì kankan ò dúró ní dúró pé kí Abrahamu ká má pa lórí ẹni bá ti pààyàn. Nínú òfin Ọlọ́run, dandan náà ní ká pa. Kódà nínú òfin ayé, ẹni ó bá pààyàn nínú òfin ayé, òfin ayé náà ni pé ẹni ó bá pààyàn ò ká pa ni. So ọwọ́ nàkìnnà bá ń bẹ̀, ayé sọ̀rọ̀ ni o. Tẹ́ àwọn èèyàn bá sọ pé ọwọ́ nàkìnnà bá ń lé Abrahamu, irọ́ ni o, kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ o. Níbo náà ti sọ bẹ́ẹ̀? Ẹnìkan kan sọ pé ọwọ́ nàkìnnà bá ń lé Abrahamu. Níbo làwọn èèyàn ti ń gbọ́ àwọn information ràdàràdà báyìí? Àwọn kan náà pàdé mi, wọ́n lọ pé orí nàkìnnà bá ń lé Abrahamu. Níbo lẹ ti gbọ́? Níbo lẹ ti gbọ́? Sádájọ́ ló sọ bẹ́ẹ̀ ni, àbáwọn agbẹjọ́rò rẹ̀, àbá Abrahamu náà ló sọ bẹ́ẹ̀? Àwọn èèyàn náà ń sọ ayé sọ̀rọ̀ kiri o pé ọwọ́ nàkìnnà bá ń lé Abrahamu, ayé sọ̀rọ̀ ni. Orí nàkìnnà bá ń lé Abrahamu, ayé sọ̀rọ̀ ni o. Abrahamu gẹ́gẹ́ ó jẹ́wọ́ pé ọwọ́ Hafsa ní bẹ́ẹ̀ nílé òun.
Bó jẹ́ pé wọ́n lórí Ìbàdàn lọ́wọ́ àwọn alábàárà ní orí òsì lọ́dọ̀ àwọn ẹ̀, wọ́n ní orí àtàn ló tó wà nílọrin, adórí àtàn àríyá orí Haúsá mẹ́. Ibo lórí wà wọlé sí? Wàlẹ́ wàhálà, Ọlọ́run lọ́mọ bíi tí orí Haúsá wà. Bọ́ Abrahamu gẹ́gẹ́ kò deny pé òun kọ́ ló ń pa Hafsọ. Ọwọ́ Hafsọ náà dẹ̀ bá nílé rẹ̀ nínú ke. Gbogbo àwọn tí wọ́n ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri pé ọwọ́ ọ̀nà kíni o, wọ́n lọ́wọ́ ọ̀nà kíni tó bá ń bẹ́ o, wọ́n lórí ọ̀nà kíni o, irọ́ ni, ìròyìn ẹlẹ́jẹ̀ lélẹ́yìí o, ìròyìn ẹlẹ́jẹ̀ lélẹ́yìí. So case yẹn ọjẹ́ níwù lẹ́yìn tó jẹ́ pé Abrahamu ò lè bọ́ ń bẹ̀, kí lọ́ọ̀yà ọ̀sọ̀ kalẹ̀ fún ká gba lọ́ọ̀yà fún láti sámà keje. Abrahamu ò lè bọ́ ń bẹ̀ torí pé Ọlọ́run gan ò lè jẹ́ ọ bọ́ ń bẹ̀, torí pé òfin Ọlọ́run gangan ni pé ẹni ó bá pààyàn kí wọ́n pa ni. Òfin Ọlọ́run nìyẹn. Àlè òsínú bìlì òsínú ni wàlẹ̀ ànfù bìlì ànfì, ojú fún ojú, etí fún etí. Ẹni ó bá fọyàn lójú, ká fóun náà lójú padà ni. Ẹni ó bá gèèyàn létí, ká gé òun náà létí padà ni. Ẹni ó bá pààyàn, ká pa òun náà padà ní. Òfin Ọlọ́run nìyẹn. Bọ́dẹ̀ ṣe rí nínú òfin ayé náà nìyẹn. So tí transfer case Abdulrahman láti Ìlọrin lọ sàbújá kí ìdájọ́ òdodo tún lè bá wáyé dáadáa ni, kì í ṣe pé bọ́yọ́ lọ́wọ́ kankan ná case yẹn pé wọ́n transfer case Abdulrahman láti Ìlọrin lọ sí kíni. Àwọn yẹn ti ń sọ ìdàkejì ọ̀rọ̀ pé ah, wọ́n ti fẹ́ fowó bo case yẹn o, wọ́n ti fẹ́ pa case yẹn mọ́lẹ̀ o, wọ́n ti fẹ́ dọwọ́ bo o, wọ́n ti fẹ́ ṣègbà o, wọ́n ti fẹ́ dọ́gbọ́n gbé Abdulrahman travel o, wọ́n ti fẹ́. Rárá, irọ́ ni, irọ́ ni. Abdulrahman ò níbi ìdájọ́ òdodo, torí pé àwọn tí ń bẹ ní Àbújá, àwọn gẹ́gẹ́ ní interest nínú case yẹn. Wọ́n fẹ́ kí ìdájọ́ òdodo wáyé. Wọ́n fẹ́ kí àwọn èèyàn kẹ́kọ̀ọ́ lo influence lórí case yẹn nílùú Ìlọrin. Ló jẹ́ kí federal government yóò ní interest lórí case yẹn pé that case should be transferred to Abuja, pé case yẹn o, wọ́n gbọ́dọ̀ gbé ká máa gbé bọ̀ l'Àbújá, ká gbọ́dọ̀ ká máa gbọ́ nílọrin, ká máa gbé bọ̀ l'Àbújá. So ó yẹ kí inú wa ó máa dùn ni, ó yẹ kí inú wa ó máa dùn yẹn. Kò yẹ ká tó máa sọ̀sọ́kúsọ, kò yẹ ká tó máa sọ̀sọ́kúsọ. Kudos to iléeṣẹ́ ọlọ́pàá, kudos to them. Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Àwọn DSS ni wọ́n wá gbé Abrahamu láti Ìlọrin lọ sí Àbújá. So ẹnìkan kan ò manipulate case o. Case yẹn ń lọ gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀, ó ń lọ bá a ṣe bó ṣe yẹ kó lọ. Ẹnìkan kan ò manipulate case. Àwọn adájọ́ gbàbọ̀dè, àwọn ọlọ́pàá gbàbọ̀dè, àwọn aráàlú gan gbàbọ̀dè, gbogbo àfáà gan gbàbọ̀dè, gbogbo àfáà gan ló fẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ẹ̀. Gbogbo àfáà gan ló fẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ẹ̀. Ní gbogbo àfáà ló fẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ẹ̀. Ibi tó yá Haúsá wọlé sí bọ́jẹ́ Ìbàdàn, àmọ́ sáàrí ni, sáàrí ńlọrin ni, àrí ńlọrin, a lè sọ pé kì í ṣe Ìbàdàn lọ́ọ̀kù wọlé sí torí bá àrí.
Kọ sí ní tí ó ṣẹlẹ̀ yìí.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, lórúkọ àwọn bàbá wa Shehu Halimi, Shehu Shehu Shehu, wallahu yasimuka la ta'afu daraka wala hawla wala quwwata. Orúkọ bàbá Imamu àgbà, Imamu Mali, bàbá wa Janasi, Imamu Gambari, bàbá Rabana àti gbogbo àwọn afa, à ń kí wọn pé wọn kò ń gbẹ ẹ. Àlùfáà wa àgbà ní Sàkámà, béèrè tẹ béèrè yìí, béèrè tí gbogbo wa jọ mọ̀ náà ni. Anabi ní al-halalu bayyinun wal haramu bayyinun, ẹ̀tọ́ fojú hàn, bẹ́ẹ̀ náà lè wọ̀ náà fojú hàn. Akẹ́ àwọn àlùfáà wa bàbá ń bàrígà, torí case yìí kẹ́gbọ́n pé lọ́rin yìí gbàgbàkúgbà ni wọ́n fi dé láti Èkó, wọ́n sì dé látànà. Torí case yìí ni gbogbo wa náà fi jí dé yàyìn tá a sùn léyìí tó jásí wípé Ìlọrin yìí gbàgbàkúgbà. Àfáwọn Sàkámà, ẹ tún sọ ìlú kan tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ tí wọ́n jáde báyìí pé àgbà, nítorí pé ìlú tó ní respect fún ẹ̀mí ní Ìlọrin. Gbogbo àwọn tẹ́sí bí wa nínú ìlú yìí, wọ́n ní respect fún tó bá ti jẹ́ ẹ̀mí, pàtàkì jùlọ ẹni tó bá ti jẹ́ ọmọ ìlú yìí, pé a gbọ́dọ̀ bá níbi tí ò dá. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pé Ìlọrin ó sọ pé ọmọ ẹbí àwọn ni, kì í ṣe bí kéèyàn pa yẹn kó kún yẹn o. Gbogbo wa ti sunkún darí lé ní àtẹ̀mí bàbá Bariga pẹ̀lú àwọn ọ̀rọ̀ tọmọ yẹn sọnù court nípa pé òun nìkan lòun dá sí. Kò sẹ́ni tí ò ní palẹ́kùn pé irú èṣù wo ló gbé mì. So gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní jìnnàjìnnà, Ìlọrin ní interest lérí pé wọ́n gbọ́dọ̀ dájọ́ òdodo fún un. Alukuran náà ti já mọ̀ pé ẹni bá ti pààyàn kí wọ́n ṣe ó pa òun náà ni. Gbogbo ẹni bá wọn fi kéta sọ̀rọ̀, problem wọn ni yòókù ni. Àmọ́ kálukú gẹ́gẹ́ mọ̀ pé ìlú yìí, bíláàdìlẹ̀ Ìlọrin, Ìlọrin tá a wà yìí, bàdàtò kò dì sí yàtọ̀. Àwọn tí wọ́n tẹ̀lú yìí, mímọ́ ni wọ́n fi tẹ̀. Wala tufsiduha, ànígbà fún yín kẹ́ bàlú yìí jẹ́. Qawman bi jahalati, kódà bẹ́ẹ̀ bá tó pọ̀ jù báyìí lọ, àṣírí wọn ó tutù. Biladil Karim, ìlú yìí ìlú àpọ́nlé ni. Fadallallahu nuraha, àwọn tí wọ́n tẹ̀lú yìí, mọ́lẹ̀ Ọlọ́run ni wọ́n fi tẹ̀. Binuri hulumi, wọ́n tẹ̀ pẹ̀lú mọ́lẹ̀ kamakéwu kákéwu kó yé wa, wàtúkọ̀ àti bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ló jáde kó lára ọmọ Tó pààyàn yìí tó fi ṣe tó ṣe yìí, ọmọ ilé burúkú yìí, ọmọ tó ti mú nǹkan, ó ti lo lókú lò, ó ti wá di ìdàkudà kó tó ṣe tó ṣe yìí. Wàlẹ̀ ìbáàdà àti ká sì sin lọ́run tí wọ́n máa ṣe ń lu yìí nù. Afáwọn Sakama tá bá wá rí nìkan tó bá wá dúró ní dúró pé àwọn ó gbìjà rẹ̀ àbáwọn ó ṣe kinní kan, àwọn tó ń lọ ṣòfò ni. Abilábẹ́lẹ̀ kódà ká rẹ́ nìkan kó máa kọ ní nǹkan kan pé wí báyìí, ṣe báyìí, ṣe báyìí, lọ́nà tí òfin ní gba ìdájọ́, kò ní bọ́lọ̀ dáadáa. Tó ayé pàwọn táwọn wí yìí náà, tó ayé pé àwa tí à ń wí yìí náà, ká pé àwa tá à ń wí yìí náà, àwa pamọ́ sí nǹkan kan, àwa sọ nǹkan míì síta láti kún èpè tá a ṣẹ́ yìí kó jẹ́ tiwa náà, nítorí wípé àfẹnití ì bá ṣe abiyamọ ló kù náà ni ó fi gbọ́rùn tọmọ yìí sọ kóòtù pé àwọn nìkan ní òun nìkan lòun dáa gún, lòun dáa pa, lòun dáa ṣe, tí tójú rẹ̀ dẹ̀ dá, tójú rẹ̀ yóò dẹ̀ sí, tínú rẹ̀ ò ní bàjẹ́ pé ah, irú ọmọ wo leléyìí. Nítorí bẹ́ẹ̀, gbogbo Ìlọrin lápapọ̀, ẹwà yẹn ṣe pọ̀ ń kóòtù tó àwọn èèyàn tẹ́ wà nínú ilé bàbá gé àwọn òpó tó àwọn tẹ́ wà ń ta táwọn ọlọ́pàá ọjọ́ wọlé. A sì dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n wá yẹn náà pé àwọn adájọ́ mọ̀ pé Ìlọrin ní interest lérí case yìí. Àwọn míì náà dé láti bòmí, àwọn míì náà fi ṣẹ́ wọn lẹ̀. Ẹ wo gba àwọn bọ́dà wa ní sọ wọ́n fi ṣẹ́ wọn kalẹ̀ ní, ẹ wo àfàṣe wọ́n fi ṣẹ́ wọn kalẹ̀, pa bàbá ìmáàmù àgbà ni wọ́n fi ṣẹ́ kalẹ̀ ní. So kálukú fi nǹkan wọn kalẹ̀ láti pé ìdájọ́ òdodo yóò ṣe kíni, yóò dé.
Jazakumullahu khairan jaza. A dúpẹ́ fún yín, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Bàbá president fún Ògo Olúlọrin, Alhaji wa Murtado Adio Abdulkareem Baba Bariga, Ọlọ́run mọ́sàájá rí yín pé afẹ́kẹ́ yín náà sọ̀rọ̀ lérí ìbéèrè tí a béèrè yìí àti ọ̀rọ̀ míì náà tẹ́ bá tún ní láti sọ fún gbogbo ayé.
Alhamdulillahi rabbil alamin. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Nǹkan tí yóò ṣẹlẹ̀, nǹkan tó jẹ́ pé nǹkan ìbànújẹ́ tó pọ̀ ni. Kò sẹ́ni tó bá jẹ́ abiyamọ lénìí tó bá rí bí ọmọ yẹn bó ti ṣe sọ̀rọ̀ lénìí tí ẹkún ò ní gbọ́n. Kíyàn sọ wípé òun mú nǹkan, òun mú àdá, òun kún èèyàn bí ara ẹ̀, èèyàn gẹ́gẹ́ bí ara ẹ̀ tí èsẹ̀ díẹ̀. Nǹkan yẹn jẹ́ nǹkan tó já sí wípé ó lágbára tí ọmọ yẹn náà tó dẹ̀ dájú, but Ọlọ́run ni ìyẹn máa kọ́kọ́ bẹ̀ lálákọ̀ọ́kọ́, nítorí pé irú ọmọ yìí ò gbọ́dọ̀ ṣẹ́kù ń lù. Tí irú ọmọ yìí bá ṣẹ́kù ń lù ú, ẹ̀mí èèyàn ò ṣèfò. Tí irú ọmọ yìí bá pọ̀ pẹ̀lú ọ̀dájú kúrò bójú ẹ̀ ṣe rí yìí, ẹ̀mí àwọn èèyàn ò ṣèfò. Ọlọ́run ọba tó ní ẹni tó ní ọ̀la, gbogbo àwọn tó bá jẹ́rìí bẹ́ẹ̀, ọlọ́dàkùn bá tì wọ́n jáde o, kọ́lọ́kùn bá tì wọ́n jáde. Tó bá jẹ́ pálágbára ni wọ́n, kọ́lọ́run gba agbára lọ́wọ́ wọn. Gbogbo kí gbogbo nǹkan kí nǹkan tó bá wulẹ̀ kọ́ lè jẹ́, Ọlọ́run dákun kó sọ gbogbo nǹkan yẹn kó sọ́dọ̀ lẹ̀. Wọ́n lá pé nínú tọ́lọ́run náà nífẹ̀ẹ́ sí onírúurú kan tó ṣẹlẹ̀ yìí. Ẹgẹ́ tí àwọn èèyàn kọ̀ ní à ń pọ̀n lulẹ̀, à ń pọ̀n lulẹ̀, dandan náà ni kíyàn pọ̀n lu ẹ̀ lè. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rì, ẹni tó bá jẹ́ ọmọ àláàlí kò ní fẹ́ ká burúkú ṣẹlẹ̀ ń lu òun. Kò síbi tí gbogbo wa náà lè lọ káàkiri lágbàáyé, kò lè dàbí ìlú tá a wà, ìlú wa yìí. Ìyẹn lè fi rí wa pé àwọn dìde sẹ wọn sọ pé gbà kan kò sí. Tá a bá wá ń parí eléyìí mọ́ra àbí tó ń dáàbò bo orúkọ eléyìí, asukun símú ni, ó fi pamọ́ ni. Tó bá ní kò kọ́ ẹ lẹ́nìí, tó bá kẹ́ni tó bá padà máa kọ́ ẹ lọ́la ńkọ́? Olórí ibú ẹgẹ́ ti bẹ́ẹ̀, òun ní àárín nǹkan yìí. Àmọ́ nǹkan tí inú gbogbo àtẹ̀kọ́ fi dùn ni pé gbogbo wa kọ́kọ́ dìde lórí nǹkan yìí pé ìka burú ni sẹ́ àfẹ́ nǹkan yẹn nìyẹn. Gbogbo àníyàn gbogbo everybody ó kọ́kọ́ dọ́gba. Àdúgbò fọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run dákun máa jẹ́ kí eléyìí kọ́lọ́ máa yẹ kó ṣẹ́kù mọ́. Ẹlẹ́ẹ̀kejì náà kẹ̀dẹ̀, mo dẹ̀ fẹ́ fi kíní ìtún àárín àwọn ọ̀rọ̀ kan ṣe. Àkọ́kọ́ bẹ́ẹ̀, Islam ò sọ yìí pé ká ta ẹ̀sìn ẹlẹ́sìn, pé ká ta àbùkù kan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí mo sọ níjó ni, kò yẹ pé mo ń ta àbùkù ẹ̀sìn, mi ì ta àbùkù ẹ̀sìn yìí pé bóyá báwọn kan bọ̀ tá mọ́ àgbọ́yé oyin tó ní tó ní kálukú òun ní understanding lọ́tọ̀, ntí ọba gbà lórí ọ̀tọ̀ bọ̀ tí ẹni tó ń gbọ́rọ̀ ṣàgbà ẹni tó ń sọ̀rọ̀. Ọlọ́mọ kí yan ṣìyàn gbọ́, ọlọ́dẹ fún yàn ní kínní. Èmi ò ta ẹ̀sìn ẹlẹ́sìn lábùkù nítorí ọlọ́pàá àníjó ni ọlọ́pẹ́ tó bá jáwọn ẹlẹ́sìn kan ni no, ní ìṣàbùkù ẹ̀sìn kankan, nítorí pé Islam gangan fúnra rẹ̀ kò ṣe kí ni, kò gbà wá láyè ká ta àbùkù ẹ̀sìn ẹlẹ́sìn.
Kò bu gbogbo aláìka bú ẹ̀sìn kankan. Ṣé gbogbo ẹni tó bá ṣe mi gbọ́ngbà yẹn kì í ṣe nǹkan tí pé bí a mú un sọ pé ìtẹ̀ ń ṣe. Ọlọ́run ọba ló ní ìdájọ́ oníkálukú, kò dẹ̀ síbi tí aburú náà ò sí. Èyí tó ṣẹlẹ̀ ń sìn, àsọpọ̀ ọmọ yóò ṣọmọ Ìlọrin, àsọ pé Ìlọrin kọ́ àdínà yẹn ẹgẹ́ ti bẹ́ẹ̀, but Ọlọ́run ọba kò jọ mo fàsìkò yìí gbogbo pé àwọn ẹlẹ́sìn kan tó ń gbé ní wọ́n fẹ́ ṣe bákan gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ní pàtẹ́mi náà dẹ̀ tó wá gbọ́ pé àkíyèsí kì í tètè fi opportunity nítorí pé mi wá sórí social media láti wá sọ̀rọ̀ bọ́ gẹ́gẹ́ bí ipò tá wà nílùú òun náà ni gbogbo nǹkan báyìí ní ààfin wa àtẹ̀kọ́ ń sìn òun lèmi ti wá àfi akọ àwọn bàbá nísìn láwọn ẹgbẹ́ ọ̀dọ́ tó já sí pé tó rinlẹ̀, tó já sí pé irú nǹkan táwa face ẹgbẹ́ pọ̀ nílùú, but àmọ́ gẹ́gẹ́ bí heritage àwa tí a gbé heritage ìlú dání, báwo la gbé òṣèlú kan lù, báwo ni ìlú ó ṣe máa lọ síwájú, báwo ni àwọn olùkọ́ ẹgbẹ́ ti bẹ àwọn ẹgbẹ́ méjèèjì tí ó gbé dání ni Mọ́júlísù Shabab ẹgbẹ́ ti bẹ tí Ògo Ìlọrin náà jẹ́ bí àbúrò tó tẹ̀lé náà. Ọlọ́run dákun kó jọ kó ṣàánú wa, kó ṣàánú gbogbo wa. Aburú bá lọ́mọdé kẹ́ni kọ̀ọ̀kan mọ́. Kọ́lọ́run wọlá inú oṣù táwa, inú oṣù àánú ni, kó bá fi ṣàánú, kó fi àánú, kó fi kún àánú Ìlọrin. Ọlọ́run dákun, because gbogbo ibi tí wọ́n bá ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, ìlú náà kò ní sí àlàáfíà níbẹ̀, kò dẹ̀ ní sí dáadáa níbẹ̀, dáadáa oníwọ̀lú náà. Ọlọ́run dákun, gbogbo tí ń jẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀, Ọlọ́run dákun bá mú kó ń lu wa, bá mú kó Nàìjíríà náà, bá mú kó gbogbo ìlú. Wẹ́pọ̀ òṣì náà ló pọ̀ tó ní kálukú fi ṣerú kọ́ bẹ́ẹ̀. Ọlọ́run dákun bá wa mú ẹ̀dúró. Ọlọ́run dákun ṣèlú wa nílùú ọlọ́rọ̀. Ọlá tóbi ọlá haúlà wàlá quwwa ilà bílà aliyul azim.
Bàbá Bariga tó parí ọ̀rọ̀, èyí tí èmi ní láti fi kún ó ní wípé ìlú Ìlọrin, tá a bá wo gbogbo Ìlọrin, a máa ń kanra wa one way or the other, a máa ń kanra wa, gbogbo ìdílé kọ̀ọ̀kan a máa ń kanra wa. Tá a bá wá ní case pẹ̀lú ara wa, bóyá ìjà ṣẹlẹ̀ láàrin wa, tá a bá pàdé lágọ̀ọ́ ọlọ́pàá, ní tí ọlọ́pàá gan máa wí ni pé ẹ lọ yanjú rẹ̀ nílé. Ṣùgbọ́n eléyìí, bí Ìlọrin ti máa kanra wọn tó, gbogbo wa ò wo pé a padà kanra wa pẹ̀lú ọmọ tó ṣaburú yìí. Adóńdó wípé sẹ́ẹ̀ kàńdá tó wà nínú rẹ̀ sí kọ́lọ́mbà wa yọ kó ní yóò sì yọ àwò yẹn àtàwọn irú rẹ̀ míì náà tí wọ́n bá wà lábẹ́ tí ò tí hàn, àtàwọn tí wọ́n jọ tí wọ́n tó bá yẹ pé láwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ náà, Ọlọ́run ó yọjú gbogbo wọn jáde. So bó ti wá rí òun bí Ìlọrin ti rí òun, àwo eléyìí tí gbogbo wa fi jáde pé sẹ́ẹ̀ níta àfẹ́ eléyìí lọ́dọ̀ wa. So tí ń já sí pé tí Ọlọ́run bá ní kí gbogbo ìlú ayé bá rí bí Ìlọrin ti rí, ó ṣeé ṣe kí ìwà àbàjẹ́ má gbilẹ̀ mọ́ ní gbogbo Nàìjíríà. Gbogbo àwa tí a kù nílùú mi náà, kò sílùú tí ò dáa, gbogbo ìlú ló dáa. Àwọn aláburú bẹ̀ la máa fàyọ jáde. Tá a bá ti rá aláburú kan ní gbogbo ìlú wa, ẹ jẹ́ kí gbogbo wa pawọ́ pọ̀ kájọ bá a wí. Tá a bá jọ ń ṣe bẹ́ẹ̀, wàláì kò ní sáburú mọ́ lérílẹ̀ Nàìjíríà yìí. So kó jẹ́ gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi ní fún gbogbo ayé. Nídìí eléyìí, a máa fi àsìkò ẹ fẹ́ sọ̀rọ̀, insha Allah. Bàbá wa dáadáa ìwọ́n làwọn ní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ.
Salamu alaikum. Akóǹgbẹ Ramadan, Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Gbogbo nta bá wà ní ọlọ́ba yẹn jọba ṣe fẹ́, Ọlọ́run jẹ́ ká rí ẹ̀ mọ́. Mo kí bàbá wa, bàbá Bàrígà, Ọlọ́run jẹ́ kí ẹ bá lé láyọ̀ àtàláfíà. Ọlá bísímìláì náà ti ná. Orúkọ tèmi Abdulfatai Ọ̀nàrẹ́bù Kòró láti Ìlọrin Sàtúwà yìí. Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Ìmọ̀ràn ni mo fẹ́ gba àwọn òbí wa, bó sọkùnrin bó sobìnrin, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa dáadáa. Ẹni tó sì lọ́kọ tó bímọ fọ́kọ, tágbára ọkọ tó kù díẹ̀ káàtó fún, ẹ má jẹ́ ká yẹ̀yẹ́ rẹ̀. Gbogbo nta bá ṣe fúnra wa, àlùbáríkà là fi ń rà, àlùbáríkà ní kókó. Kí kálukú mójútó àwọn ọmọ rẹ̀, níbo lọ ń lọ, bó lọ ṣe ṣe léyìí. Ọmọ mi ò gbowó wa, kò ní tì máa rí 10,000, yóò gbé bí 100,000 wá fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀, inú wọn máa dùn fáwọn ọmọ wọn sóríire. Kò sóríire o, ẹ wádìí rẹ̀ dáadáa. Bá pé kéwú ló bá fẹ́ kó, ẹ jẹ́ kó kéwú, kó kéde bímọ, kó ní kó tún níṣẹ́ lọ́wọ́. Àwọn mo ṣe wà ní Èkó, mo ti ṣẹ̀ṣẹ̀ mi ayé mi kékùrá nìjà àdúgbò tí ń gbé, bí wọ́n ṣe ń pa àfa àlè tí wọ́n bá fẹ́ pẹ̀rẹ́ mọ́ ìbá èmi ní ìbá wọn pa á. Ìlọrin wa, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Ẹ dákun, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa dáadáa. Ọlọ́run jẹ́ ká jèrè wọn. Irú eléyìí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ní jẹ́ ká rí irú rẹ̀ mọ́. Bàbá Bàrígà, Ọlọ́run ní jẹ́ kẹ́ jáàmù, wọn à ní jí yín gbé lọ́nà. Ìpadà sí Èkó yín, ayọ̀ àtàláfíà ní ó tún jẹ́. Ọlá bísímìláì náà ti iná. Bàbá wa, bí bẹ́ẹ̀ ṣe fi iṣẹ́ yín lẹ̀ tẹ́ wá sí ìbàyí, ẹ sọ pé kí ló kàn mí bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀. Ọlọ́run á ní jẹ́ kó, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Ẹ̀mí yóò gùn ọlá bísí náà ṣe.
Iná àti iná yẹn já kiri dáadáa. Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal. A máa fi eléyìí dágbére fún gbogbo ará ilé tí ń wò wá wípé pẹ̀lú ògo Ọlọ́run, tí ọ̀rọ̀ bá tún wà, ẹ tún máa pàdé wa inshallah. Assalamu alaikum wa rahmatullahi.